Àwa gbé ọrọ̀ ajé.
Ọrọ̀ ajé.
Bẹ́ẹ̀ni.
Bó la ṣe ń ṣe ọrọ̀ ajé, bó la ṣe ń fi ń ṣeré?
Ọrọ̀ ajé jẹ́ kò ń ṣe, ó jẹ́ nǹkan eré, àmọ́ ẹ̀kọ́ ló wúlò jù fún láti kọ́ wa nípa ọrọ̀ ajé.
Ọrọ̀ ajé tilẹ̀ Yorùbá.
Ọrọ̀ ajé, business.
Business.
Bẹ́ẹ̀ni, ẹgbẹ́ business Yorùbá, business ní ọrọ̀ ajé.
Ọrọ̀ ajé.
Láti kọ́ wa nípa bí báwo la ṣe ń dókòwò, báwo la ṣe ń ní ọkàn ìdókòwò láti kékeré, báwo la ṣe ń jẹ́ kí ọmọdé mọ̀ ẹ́ pé ayé ìsìn o kò síṣẹ́ mọ́ o, nǹkan tó o bá lè ṣe òun ni.
Ẹ jẹ́ ká wò ó, ẹ jẹ́ ká ẹ ṣáà wò ó, ẹ jẹ́ á wò ọrọ̀ ajé.
Ọrọ̀ ajé nìyí. Ọrọ̀ ajé tún wá jẹ́ nǹkan tó jẹ́ pé a gbé kalẹ̀ ní èdè Gẹ̀ẹ́sì.
Yorùbá la fi ṣe é.
Èdè Yorùbá, nítorí a fẹ́ polongo èdè wa.
Torí àwa náà mọ̀ pé tí ètò Òwúrọ̀ la wà dúró sí, ta dúró fún ni láti polongo ètò Yorùbá, èdè Yorùbá.
Èdè Yorùbá,
Tó ètò ọrọ̀ ajé rèé.
Now, manual,
Tó èmi ni mo kọ́kọ́ gba ọrọ̀ ajé o. Ó wá kú bẹ́ẹ̀ ṣe kọ́ wa bá ṣe ṣe ní eré ìdárayá báyìí o.
Ní eré ìdárayá, a kàn fi di a kàn ṣe àṣàyàn àfihàn àwọn
Mo rí mo rí Ṣakí, Ògbómọ̀ṣọ́, Ìta Olósùn, Olúbàdàn, Ààrẹ Ọ̀nà Kakanfò, Àwùjalẹ̀.
nǹkan Ìbàdàn.
Bóun gbogbo eléyìí ṣe jẹ́ pẹ̀lú ètò ọrọ̀ ajé yìí?
Tẹ́ ẹ bá wo àṣà ilẹ̀ Yorùbá, a ní pé àṣà Nínú eré ọ̀hún
Àwọn nǹkan wo ló wà ń bẹ̀? Kí lè á fi wò ó? Ṣé àdáfà ni àbá àdá Dáìsì?
Nínú eré ọ̀hún, á náwó.
Ẹ náwó ṣé náírà lànà àbúrò ẹyọ?
So, Ọ̀kẹ́ ni.
Ọ̀kẹ́ lànà.
Nínú eré ọ̀hún náà, arúgbó èèyàn ó ní tí a ṣe máa ń
Owó ẹyọ rèé.
Owó ẹyọ ni a fi láfi dá.
Owó ẹyọ láfìdá bígbà téèyàn dífá. ṣá sọ̀rọ̀ sí.
Bí ẹni- A nílò àti sọ̀rọ̀ sí, kò pọn dandan.
Ọ̀yà, tí n bá dà, ẹ́ sọ fún mi o, kí ni mo jẹ?
Ó jẹ́ méjì lẹ́dà báyìí.
Méjì mu.
Ẹsẹ̀ méjì lẹ́ẹ̀ka.
N bá ti kẹsẹ̀ méjì.
Ká ní pé bíbá ilẹ̀ wà. Ení, èjì, ntẹ́ ẹ̀dà nìyẹn.
Èló lẹ́wàá fi fún mi báyìí?
Ní orí ọpọ́n yan eré ọ̀hún, òfin ẹ̀ wà ńbẹ̀, nǹkan tí a ṣe ní ìwé tó bá wá nìyẹn.
Ìwé tó bá wá. Ẹ jẹ́ wá wò ó, pẹ̀lú àtìgbà tẹ̀ tí wá bẹ̀rẹ̀ kínní yìí, bó o ní àwọn ọmọdé àtàwọn òbí ṣe ṣe ìtẹ́ lọ́pọ̀lọpọ̀ ọmọ ní ìsìn bẹ́ẹ̀ bá kélé jáde, ẹ bá ní owó ìgbà kan là ń ná irú owó yìí, wọ́n á ní kí leléyìí? Àwọn kan tiẹ̀ ní irọ́, ìbọ̀rìṣà ni ọba bá ti rélé, irọ́, ìbọ̀rìṣà ni o. Bó lẹ ṣe ṣe tó fi jẹ́ tẹ́wọ́gbà, tó fi ti di pé gbogbo àgbáyé ni wọ́n ń ṣùgbà rẹ̀?
Ẹ ṣe rí, lóòótọ́ náà, nígbà tí mo máa bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀, oríṣiríṣi ọ̀rọ̀, oríṣiríṣi gbogbo àwọn èèyàn ti tẹ́ńbẹ́lú mi pé, "Ah, kí ló dé irú nǹkan báyìí?" Àmọ́ ìgbà tí mo fi máa wá délẹ̀ tán, tí a wá jẹ́ kó máa yé àwọn èèyàn pé àṣà wa ní títí wa, èèyàn dúdú ni wá kán tó mú àwọn ẹ̀sìn míì wá fún wa. Odò tó bá dẹ̀ gbàgbé orísun ẹ̀, Kò sí kán gbẹ́ bọ́ọ̀wò sẹ́gbẹ̀ẹ́ àgbẹ̀ ni.
Pé dandan ni.
So a gbọ́dọ̀ fi ààyè sílẹ̀ fún ẹni tí a jẹ́ àti nǹkan tí a gbàgbọ́. Èèyàn dúdú ni wá, a lè gbàgbọ́ nú ẹ̀sìn míì, àmọ́ èèyàn ò mú wa kúrò pé èèyàn dúdú ò ní wá.
Èèyàn mélòó ló wá lè ṣe irú eré yìí?
Eré yìí, ó jẹ́ eré tí ó wà fún ẹbí.
Fún bàbá, ìyá.
Bàbá, gbogbo ẹbí. A mọ̀ pé ní ilẹ̀ Yorùbá, ẹbí tó kéré jù ní méje, bàbá, ìyá àtọmọ márùn, gẹ́gẹ́ bí àwọn baba ńlá bàbá wa ṣe ń bímọ, yàtọ̀ sí lè tá à ń bí ń sìn. So èèyàn mẹ́jọ ni ó lè kópa nínú eré yìí.
ló lè ṣe Ó kéré ju èèyàn mẹ́jọ?
No, ó kéré Jù, ó pọ̀ ju èèyàn mẹ́jọ, ó kéré ju èèyàn méjì.
Àbó pọ̀ jù? Èèyàn méjì. Tó òun náà ni ẹ ti rí yìí o, ẹ̀yin aráalé. Wọ́n ní tẹ́nítẹ́ní tèkísà ń sàsàn. Ọrọ̀ ajé rèé, èmi ti da méjì báyìí, ẹ̀jẹ̀ ń tún dà míì, bóyá máa tiẹ̀ tún da ètí òkòwò ńlá wá fún mi. Tó ajé rèé o, ní lágbára lọ́wọ́ Ọlọ́run, gbogbo wa ni a rí ajé jẹun. Ọ̀yá, jẹ́ ń tún dà. Kí ni mo dà? Mo ti da mẹ́rin bí o.
Mẹ́rin ni.
Mo ra méje bí, àbí ibi tó bá pọ̀ jù sí ni?
Mẹ́rin ni ẹ dà báyìí.
Mẹ́rin ni mo dà. Ah, Màá wá ka mẹ́rin: Ẹdẹ, Iléṣà, Ojúbọ Bàtálá, Ọ̀kẹ́rẹ́ tí ìlú Ṣakí.
Òǹkà mẹ́rin lẹ́kà.
Ibẹ̀ ni mo wà báyìí. Tó mo ti ń lọ Ṣakí báyìí o lórí ọrọ̀ ajé fún ẹ̀kọ́ nípa àṣà, èdè, ìgbàgbọ́, ìṣesí, ìtàn àti bí a ṣe ń bá ara ẹni ṣe. Gbogbo ìgbà náà kọ́ ni ká gbé fóònù ká máa tẹ pípípípì, àbí gbogbo àkọ́ ni ká máa wo fóònù. Wọ́n ní àwọn nǹkan wà tí a lè fi kọ́ ẹ̀kọ́ gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire. Tó ọmọ wa ló ṣe o, àbúrò wa ni Olúwatóbilọ́ba Ògúngbèmí. À ń polówó àṣà pẹ̀lú eré ìdárayá. Ẹ lè bá sọ̀rọ̀ lórí 08033014174, 08033014174. Tó kì í dùn púpọ̀, ṣókí báyìí òun náà ni ọbẹ̀ oge. Ibi ni a máa fi àdàgbà ètò òwúrọ̀ láwa àti tòní ni a máa fi rọ̀ sí oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ bá wa jẹ́ ẹ̀kọ́ àìbínú títí ọ̀la tí a tún máa pàdé lórí àkọ́tún ètò òwúrọ̀ láwa. Olúwafẹ́yìkẹ́mi ní Ọláyínká pẹ̀lú gbogbo akọ àlùmọ́nì ló ń kí wa pé ẹni ọjọ́ àánú, èrè àti àánú Olúwa yóò máa tò wá lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo. Ẹ káàárọ̀ o. Aya jẹ́ n tún dà mí. Èmi ní ọrọ̀ ajé. Kí ni mo dà?